Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lé Ọlọ́run káàkiri àgbáyé pátá pé tẹ́ fi wò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ mọ̀ pé ètò ní tún yàtọ̀, parasúùtù mi àtijọ́ mo gbé wọ̀, aṣọ mi bí ayẹta. Ẹ ṣe àdúgbò ojú ní tìyìn. Ọmọkùnrin kan mo mú wá lónìí, ẹ ò tí bá ti dá wọn lọ́rùn mú àti tí bá ti dá kórópọ̀n rẹ̀ mú, mo sì mọ́ wọn wá nù. Wọ́n ń pọkùnrin ọmọkùnrin lámì Ọlọ́run. Ah, àmì Ọlọ́run, aṣọ oúnjẹkújẹ ni ọ́. Ah, àmì Ọlọ́run, òpùrọ́ ni ọ́, òpùrọ́ oúnjẹkújẹ, àṣẹ ntọ́ jẹ ló ń wá, ntọ́ jẹ ló ń wá. Mo mú fọ́nrán ìwá láti sọ̀rọ̀ èèyàn tí èyí tí ń jẹ́ àáfàá mi Ọlọ́run yìí jẹ́. Òpùrọ́, òpùrọ́ ni, torí pé kò sọ tó wà nù Quran. Ìnáwó kan ni wọ́n ṣe bíi ọdún 18 sẹ́yìn, 28 years. Bàbá wa dáadáa Professor Peller, wọ́n jẹ́ Ọlọ́run nípe, wọ́n jẹ́ Ọlọ́run nípe. Ó sì jẹ́ tó ká gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé la. Tí bàbá Professor Peller, èèyàn kan bí ẹgbẹ̀rún ni wọ́n. Mo sì gbàládùra wípé irú ikú tó pa bàbá Professor Peller, irú ikú bẹ́ẹ̀ ò ní pa nǹkan nù àwọn ọmọ wọn ní gbogbo èso wọn láyéláyé láṣẹ lọ́wọ́ Olódùmarè. Irú ikú tó pa bàbá wọn tó pa Professor Peller kò ní pa nǹkan nù àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn ṣe remembrance bàbá wọn ni wọ́n á pe àmì Ọlọ́run. Kí wọ́n á gbọ́n támì Ọlọ́run wí láṣẹ lọ́wọ́ Olódùmarè. Bí àwọn ọmọ Professor Peller bí wọ́n ṣe ń lo òkè nú ayé, wọ́n máa lọ sókè síwájú sí ni. Ní tí ó mú àwọn Professor Peller àtìyàwó wọn àtàwọn ọmọ wọn tí ó mú para sẹ́yìn, Ọlọ́run Olódùmarè ò ní mú bá wọn. Ẹ wá gbọ́ wọ́nranwọ̀nran tí àmì Ọlọ́run wí bí remembrance Professor Peller, kẹ́yìn náà kẹ́ bá a sọ sí. Torí mi ó sọ̀rọ̀ ní tó mú báàsì Kùrán wá tẹ́ fi mọ̀ pé àmì Ọlọ́run ní tí ó jẹ ní wá, ó ti rí Shina Peller, ó rí ní kẹpẹ́lá, orí gbogbo àwọn Peller, ó rí pọ́n gbowó lọ, ọgbó wá ń sọ gbogbo ọ̀rọ̀ tó dùn tí ó fi gbowó tí ó sì rí bẹ́ẹ̀. Ẹ já ẹ bá mi ká ló gbẹ̀yìn olùfẹ́ ojú ní tiyín.
Gbogbo wọn bá lè kó kálukú wí, Professor Peller yìí ṣe kèfèrí.
Hayyakumullahu.
Gbogbo wọn bá lè kéèyàn kó wí láyé pé àwọn àfáà tún dé, wọn lẹ́nìkan ṣe professor, bàbá rẹ̀ rírù rẹ̀ ní òṣè.
Ṣé ẹgbọ́n tó yí? Ó ní gbogbo bá ti rú rẹ̀ kò rí. Professor Peller yìí ṣe kèfèrí. Ó ní wọ́n lẹ́nìkan pidán, wọ́n lẹ́nìkan ṣe professor, bàbá rẹ̀ rú rẹ̀ ní òṣè. Ó sì láwọn Shina Peller tó jókòó. Ó wá wá ogun ọ̀ tí ó sọ tí ó fi gbowó jáde, olóúnjẹ ìyà ti fún lọ́rùn, ọlọ́fun gbọ̀ngbọ̀lọ̀ ti fún lọ́rùn. Ó ní Professor Peller ṣe kèfèrí, bàbá rẹ̀ rú rẹ̀ ní èsè ní òṣè. Tí o gbọ́ sì mọ̀ pé idán pípa Islam takò, ṣùgbọ́n wá wá láti fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn lè pidán ní Islam, ẹ má pidán ṣe kèfèrí. Èmi wàá ka áyà Súrátù Tọ́há, ó ló sọ irú ìyà tí Allah fẹ́ fi jẹ òpìdán, ní sì sọ ìtàn tó bá sórí yìí wá. Èmi ò sọ pé Allah fìyà jẹ Professor Peller o, Professor Peller ò kéré o níwájú tèmi. Professor Peller ojú Muhammadu tí àmì Ọlọ́run tí fẹ́ tó fẹ́ mọ́ polongo lọ, torí tí Professor Peller gbèsè Muhammadu òpìdán kan rí láyé rẹ̀, kò gbé èèyàn kan ṣe rí, kó kàn wá pé èèyàn kan ṣe nǹkan tó yàtọ̀. Iṣẹ́ àràǹbádá, iṣẹ́ àràbàrà tí Professor Peller ṣe, Muhammadu ò ṣe ìdá kan rẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n ti wá fi ẹ̀sìn kọ́ àwọn àbá ọlọ́pọlọ, kò jà mọ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ̀yin mùsùlùmí náà lẹ́sìn pa Professor Peller torí àbáwọn olóhùn òkú. Ibẹ̀ kọ́ mú lọ, ẹ̀jẹ̀ ọkọ mi lè wọlé. Ó ní Professor Peller ṣe kèfèrí, nítorí Professor Peller níta ìpín kèfèrí Professor Peller jùlọ, ṣùgbọ́n àwọn fúnra wọn ò mọ̀ nígbà ayé wọn, á pẹ́ mọ̀ pé lọ́lẹ̀ wá pa fáwọn ni. Wọn ò ní mọ̀ gbà fún ẹ̀yin àáfà ẹlẹ́nu wọ̀yọ̀wọ̀yọ̀ ẹlẹ́nu méjì. Lọ́dọ̀ tiwa Professor Peller yẹn dáadáa ni wọ́n. Táìpé bá sì fún àwọn ajú Ọlọ́run tí Professor wa bọ́ bá ní ẹgbẹ́ Ọlọ́run, Muhammadu wà lọ́ọ̀kan báyìí ni. Irú àwọn Professor Peller ní ó sì pẹ̀ fún Muhammadu fún rẹ̀. Ẹ ṣe ka súrà yìí kẹ́lẹ́ bá wọn pé Kùránì tako kéèyàn máa pidán.
Tí wọ́n wá ń sọ fún wa ní ìsìn Suratu Tọ́ha, Quran chapter 20 verse 69, máa kàdé 70. Ohun tó gbé tẹ̀yìn wá nígbà tí Fáráò Fíráúnà tí Musa tó fẹ́ jẹ́ ìyá rẹ̀ iwájú Fíráúnà, tí Fíráúnà wá sọ pé káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ kó mọ ju ọ̀pá lẹ̀ kó mọ dejò, òun ló gbé tẹ̀yìn wá. Ẹ jẹ́ nǹka verse yẹn kẹ́lẹ́ bá wọn pé àmì Ọlọ́run ìsọkúsọ ní sọ, ebi ebi lójú ọmọ sọ ní sọ. Táyé pé Islam principle ni, táyé pé bí Islam ṣe sọ ni, ẹ̀ ń bá ti pidán iná ní Islam ní ó wọ̀. Ìwà sọ pé kèsì kèfèrí, ebi ń pa àsòwò ní wá olóúnjẹ ìyà ti fún lọ́rùn. Gbogbo yín àfa olówó ebi nípa yín ebi. Suratu Tọ́ra, Quran chapter 20 verse 69, verse 69, ẹ jẹ́ n kà fún yín. Verse 69 ń kà fún yín. Ó ní ó ń sọ fún Musa táwọn Christian pé Moses, ó ní ju ohun tí ń bẹ ní ọwọ́ rẹ ọ̀tún sílẹ̀, ó sì máa gbé ohun tí wọ́n ṣe kalẹ̀ mìkáló, ó sì máa gbé ohun tí wọ́n ṣe kalẹ̀ mìkáló. Wípé kí Musa ó ju ọ̀pá ọwọ́ rẹ̀ ọ̀tún sílẹ̀, wípé yóò gbé gbogbo ejò tí ó ti wà lẹ́mìí káló. Ó wá ní dájúdájú ohun tí wọ́n ṣe kalẹ̀ yìí, ohun tí wọ́n ṣe kalẹ̀ ète ni, òpìdán ni, òpìdán kò sì ní jèrè níbikíbi tí ó bá dé. Ibi tí Kúránì tó ti fi àwọn òpìdán rénu o, tí Jamiu tí àmì ọlọ́àbí kí ló kọ ẹ̀ tí wọ́n celebrate òpìdán sí torí pé ó ti lówó. Pẹ̀sìpẹ́lá bàbá tiwa ni, kò sí ìyẹn tó ṣe bàbá tiwa o. Pẹ̀sìpẹ́lá ó ju Muhammadu lọ́dọ̀ tèmi sẹ́, kò sí ìyẹn tí ó ṣe. Ṣùgbọ́n tí Kùránì wọn sọ lèmi ń sọ yìí o, tí Kùránì wọn sọ lèmi ń sọ yìí o. Tẹ́pẹ́ gbogbo àwọn ìdílé Pẹ̀sìpẹ́lá á pé wọ́n bá gbé dáadáa ni, kò yẹ kó celebrate àfáà kan mọ́, torí Islam ló pa bàbá wọn. Ìwà ka pa 70 kẹlẹ́ bá mọ bí n tó fọ̀rọ̀ náà. Ó ní torí náà iṣẹ́ ìyanu Ànábì Musa mú àwọn òpìdán wó lulẹ̀ tí wọ́n forí kanlẹ̀ fún Allah. Wọ́n wí pé a gbàgbọ́ nínú Olúwa Harun àti Musa. Wípé àwọn òpìdán yẹn wọ́n wá forí kanlẹ̀, wọ́n wá sọ pé Musa àwọn gbà fún Olúwa rẹ, Olúwa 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 rẹ, Olúwa Harun àti Musa. Ẹ mọ̀ gbọ́n tí Kúránì sọ o. Mo wá fẹ́ sọ̀rọ̀ aláwọ̀ kan ni pé ẹ jọ̀ọ́, kí ló dé tí Muhammed náà pidán? Kí ló dé tí Muhammed náà ṣe miracle kankan? Kò rí ṣe. Ntí Professor Peller jẹ́, tí Professor Peller ṣe ojú tí Muhammed ṣe lọ. Ṣùgbọ́n torí ìwé tó gbé wá fún wa kò jẹ́ á mọ irú èèyàn tí Professor Peller jẹ́ pé wọ́n ju Muhammed lọ. Ok, Quran yìí ó wá ń fi àwọn òpìdán, ó wá fi wọ́n ré. Wọ́n fẹ́ bèrè kankan, àwọn Yorùbá bó ti gbọ́ àwọn gbogbo tipẹ́ lápá mọ́ ronú. Ok, àwọn ọmọ Fíráúnà náà wọ́n jọ̀pá lọ lẹ̀, ó ń dejò, ó ń dejò, ó ń dejò. Moses Musa òun náà sọ pé ẹ Ọlọ́run ló ló ń ṣẹ́. Nígbà tó wọ́n á fẹ́ ẹ wá máa wo idán pípa tí Musa sọ pé Ọlọ́run fi ré, idán pípa tó Ọlọ́run fi ré. Nígbà tí Musa tí ó kọ̀rẹ́tì àwọn òpìdán Fáráò, idán tó lọ́lọ́run fi ré lòun náà tún pa. Ọlọ́run òye yín. Ok, Quran sọ pé wọ́n ti fi àwọn òpìdán ré. Ok, wọ́n á ní kí Moses Musa kó púfà rẹ̀, òun náà tún wá sọ ọ̀pá-dejò. Tí aláwọ̀ sì rí àwọn tó sọ ọ̀pá-dejò rèé. Lápá fẹ́ kọ̀rẹ́tì wọn ni, ó yẹ káláwò kan sọ wípé yá Moses sọ wípé kí gbogbo ejò yẹn ó jóná, kó sì jóná. Definitely tí mo táwọn ọmọ ẹ̀yìn Fáráò bá jẹ́ òpìdán, Musa fún rẹ̀ ó jẹ́ òpìdán Pro Max. Wọ́n tó jẹ́ pé ejò táwọn yẹn dì ni Musa náà sọ ọ̀pá dì tó lọ fi wá fi ọ̀pá tiẹ̀ kó àwọn ejò yòókù mi. Wọ́n tí Musa ò lo àṣẹ tí wọ́n máa láṣẹ lòun kó yẹ pé yá gbogbo ẹ̀yin ejò yìí ẹ jóná, àbí kí gbogbo ẹ̀yin ejò yìí ò parẹ́. Ṣé pé kíni yìí cook story ni, very cook ìtàn tí wọ́n ti ṣètò jiná. Ó wá sọ wípé ẹ Allah òun fi àwọn òpìdán, òun fi wọ́n ré, ó fi àwọn òpìdán ré. Dájúdájú Musa náà Ẹni ègbé lòun náà, torí idán ni Musa náà pa tó fi sọ̀pá dejò. Ẹ jọ gbọ́dọ̀ láti fẹ́ differentiate idán ọwọ́ aláwo àti idán ọwọ́ ordinary human being. Ẹ believe kò táyé kí Professor Peller sọ wípé òjíṣẹ́ Ọlọ́run ni àwọn ni, kò sẹ́ni yẹn kan tí ó takò wọn pẹ̀lú tó tán pa yẹn. Tẹ́ Professor Peller sọ wípé òjíṣẹ́ Ọlọ́run làwọn, pẹ̀lú iṣẹ́ tí wọ́n pa yẹn, kò sẹ́ni kan tí ó takò wọn. Àmì Ọlọ́run ọmọ wa fẹ́ jẹun, ọ̀fun ti ń gbé ọ́, ọba ń pariwo ẹ máa sọ pé kéèfèrí ni èkùdẹ́, kò mọ tó ń sọ ní kíní kékeré kan. Ebi ní pọ́, ebi gbowó tó fẹ́ gbà lọ́wọ́ sínú pẹ̀lá kọ́ kágbádá rẹ ọmọ lè kó owó tó fẹ́ gbà kó máa lọ. Ohun tèmi sọ ni pé Ìsìláàmù tó ń píríṣì yẹn ó tako kéèyàn máa pidán. Àwọn bàbá tiwa ò tako, ojú ọ̀run tiwa tẹyẹ fò láì fapá kanra. Bí ọba ṣe léyìí tí ìwọ ṣe léyìí, ìwọ ṣe léyìí, ẹni mọ̀ yìí ò mọ̀ yìí, ẹni mọ̀ yìí ò mọ̀ yìí. Alágbàdẹ tó rọ kí ìwọ rọ bàtà, èyí tó rọ bàtà òròjé, èyí tó ròjé òròjúgun. Olódùmarè dá gbogbo wa, àwa Yorùbá ní èèyàn àrà, èèyàn àrà, èèyàn ọ̀tọ̀, èèyàn ọ̀tún ọ̀tún lọ́lọ́run dá wa, Olódùmarè dá wa. Tó wá gbọ́tọ̀ pòfẹ́sọ̀ dáadáa, wọ́n sọ pé bóyá àjà kan ti gbé wọn lọ rí tó gbé wọn padà. Àwọn yẹn super pòfẹ́sọ̀ Peller ju Mohammed lọ, kúrò kèsì yẹn lásán. Ṣùgbọ́n torí pé àwọn ọmọ gan wọn ò mọ bí yẹn bí bá wọn ṣe jẹ́, kìí ṣe irú sẹ́ẹ̀tì Mohammed àtàwọn àmì Ọlọ́run ní ó mọ tọrọ àdúrà fún Professor Peller. Professor Peller ló yẹ kó mọ tọrọ àdúrà fún àmì Ọlọ́run. Professor Peller ló yẹ kó mọ tọrọ àdúrà fún àmì Ọlọ́run. Ẹ jẹ́ ń gbọ́ dẹ́ngẹ̀dẹ́ngẹ́ tó tún yín síwájú. Ah! Àṣìlẹ̀ bí bọ̀bọ̀ yìí, ọ̀nà fún ẹ ti gbẹ́. Ó ṣe ń kówó fẹ́bìn ní kóra kírìmù ẹlẹ́nu bótobòtó, abóramọ́wẹ̀, èèyàn bálabàla.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀ o, bẹ́ẹ̀ tí màá sojú abẹ́ ní kò. Àdìsá Ayédèrò ẹ mọ̀ ní bíbí o. Jàmá Mùsùlùmí, bàbá wa Professor Masudi Pella. Ẹ wú ẹ̀yìn wọn. Àṣẹ bíbí tó yẹ ká wal aqibatu.
Àní ọ dákẹ́. Ó ní bàbá Professor Masudi Abiola Peller, ó ní kí wọ́n wẹ̀yìn wọn. Nígbà ojú ayé Professor Peller, gbogbo ẹ̀yin mùsùlùmí yìí lẹ́ ń takò wọ́n wípé ẹ bá ń pinná kò ní lẹ́yìn rẹ, ẹ àtúbọ̀tán rẹ̀ ò lè dá. Nígbà ojú ayé wọn, gbogbo ẹ̀yin mùsùlùmí lẹ́ ń takò wọ́n. Ìsìlámù ọ̀fẹ́, ẹ máa ń pinná kò ní látúbọ̀tán rẹ̀. Àwọn àáfàá yín àná mélòó nu ọmọ ló yàn bí ọmọ Professor Peller? Ó tó fẹ́ pé Professor Peller kò kàn pé ẹ lójíṣẹ́ ni, ó ju ànábì mọ́ lọ. Mẹ́ àwọn àáfàá yín àná lọ wá wọn wá, mélòó nu ọmọ ló yàn bí àwọn Professor Peller? Àwọn àáfàá yín àná mélòó nu ọmọ wọn? Àwọn àáfàá yín àná tí wọ́n ń bú Professor Peller wípé Professor Peller òpìdán ni, kò ní rọ́ọ̀nù wọ̀, mélòó nu àwọn ọmọ àáfàá yín àná ló yàn bí àwọn Professor Peller? Mélòó nu àwọn àáfàá yín ló yàn bí àwọn Professor Peller? Ètò wa dùn jù ni pé ìgbàgbọ́ tí Professor Peller mú nínú yín ló gbẹ̀mí Professor Peller. Ìgbàgbọ́ tí Professor Peller nínú yín òun ló gbẹ̀mí Professor Peller. Ìgbàgbọ́ tí Professor Peller nínú yín. Gbogbo tí ẹ ń sọ pé ẹ aláwọ̀ ní kíní kan, Professor Peller wá gbọ́, Professor Peller wá wò pé wọ́n á interview Professor Peller pé kí tiẹ̀ ní agbára yín, wọ́n á sọ pé táwọn bá ti lọ sórí irun, àwọn kì í kó agbára kankan dání, ẹ wá mọ̀ wò. Professor Peller wá lọ sórí irun, aláwọ̀ yín sì ránjú lẹ̀ bí fluorescent tí ọ̀dà. Ikú ti pa Professor Peller lójú aláwọ̀. Professor Peller ọ̀dàgbà náà, Professor Peller ọ̀dàgbà. Látara pé Professor Peller gbà fáláwò ní Professor Peller fi kúkúrú tí wọ́n kú, wọ́n yìí ṣe lálẹ́ níwúre fún gbọ́ ọmọ Professor Peller gbogbo ìṣọ́ ara wọn pé wọ́n mọ tinú ọlá dínú ọlá ni, wọn ò ní rúkú gbóná, ikú oró ní yálé ìran Professor Peller mọ́. Torí tó látàrí Professor Peller gbà fáláwò, ó rò pa láwù ló ní olùlànà olùgbìjà wípé ẹni téèyàn sọwọ́ sọ sẹ̀lẹ̀ fún ló ṣe sọ̀rọ̀ àṣírí ń jáde. Professor Peller dàgbà náà, kí làmì Ọlọ́run celebrate fún? Kí ló celebrate náà? Ó wá ń celebrate owó àwọn Shina Peller, owó àwọn ọmọ Professor Peller, owó yẹn ló wá ń celebrate náà. Kí ló celebrate? Tí wọ́n sọ́dọ̀ bá wà láyé, ṣé wọ́n ju àbọ̀ Ọbásanjọ́ lọ ni?
Tí Professor Peller bá wà láyé, sí wọ́n ju Babangida lọ ni? Wọ́n ò dàgbà náà. Kí ló celebrate? Àwọn òwúrẹ́ alápàdúpẹ́ ní ti ń dún àwọn ọmọ tí ń dún gbogbo mọ̀lẹ́bí. Nípa làwọn ọjọ́lẹ̀ Professor Peller kú, ó jẹ́wọ́ pé òun èkó ògùn kínú aláwọn ojú òsílẹ̀ wọ́n pa ní tó dún gbogbo àwọn mọ̀lẹ́bí. Ìwé wa fi ń sọpẹ́, fi ń sọpẹ́, inú ó sì sọ̀rọ̀, inú ẹ̀ ń dùn. Tí Professor Peller dàgbà ni tí wọ́n fi kú? Tí wọ́n bá wà láyé, sí ojú Babangida lọ ni? Tí wọ́n àlàyé, sí ojú Bàbá Ọbásanjọ́ lọ ni? Tí wọ́n bá àlàyé, sí ojú Tinubu ni, bá wa Tinubu lọ ni? Tí wọ́n bá àlàyé, sí ojú bàbá ọbẹ̀ ẹ̀dùn àgbáyé lọ ni? Wọ́n ní wọ́n kú 20 years ago. Kí lè jù 20 years ago tán kú? Kẹ́ kọ̀m̀pé ẹ̀ jẹ́ àwọn bàbá Ọbásanjọ́. Bàbá yóò dàgbà tó fi kú náà, wọ́n kú lébèrè ni. Kí wọ́n lè celebrate? Ebi àmì Ọlọ́run, ebi ń pọ̀ lọ́wọ́ àtọ́ jẹ ebi ló celebrate. Kí ló celebrate ní family wọn? Wọ́n gbà fáláwù náà lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lẹ́fi pa wọ́n dànù. Báwọn ọmọ eléyìí bá tún gbà fáláwù, bẹ́ẹ̀ sì pa wọ́n náà dànù nìyẹn náà. Báwo lè bá gbà fáláwù kẹ́lẹ́ o wá vomit rubbish, ó sọ̀rọ̀ dandan, you are vomit rubbish. Ó wá káwọn ọmọ sẹ́yìn, ẹ pawó tẹ́ ẹ pa, ẹ máa lọ. A ti mọ̀ pé ebi ló gbé yín dé. Ẹ pawó tẹ́ ẹ pa, ẹ máa lọ́jọ́ ní sẹ́ńtúrì lẹ́lẹ́lẹ́ lẹ́tún fọlọ́ irú ọ̀rọ̀ ilé ìtọ́ àwọn èèyàn. Ẹ ò pawó tó gbà pọ̀ ọmọ lọ. Olójú kọ́ lọ́bọ̀ bí ojú ọ̀pọ̀lọ. Ọgbà tó gbà pọ̀ ọmọ lọ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ sọjọ́ Kùránì yìí kọ́ là ń ká yìí ni tí ìfẹ́ tó piná ré. Àwọn ọmọ ẹni tí Kùránì ti tó gbé dání ti fi ré, ìwọ tí wọ́n ń sàtẹ̀nú ń bẹ. Àwọn Yorùbá là múrú agbára tó lòdùbọ̀dì fún wa. Táìpẹ́ àmúrú yẹn tá a jẹ́ ni, ápẹ́ àmúrú bá a ṣe lágbára tó ni. Ẹnì kò ní polo Islam kan fún wa, ákàwò bíi wèrè ni pé kí lè sọ yìí. Professor Peller, Muhammadu ò ní ránkì wájú Olódùmarè tó Professor Peller. Ta ni Muhammadu? Ẹni tí ọmọ ọdún 6 sùn. Ṣé Professor Peller ọmọ ọdún 6 sùn? Ẹni tí ń jagun tí ń pààyàn. Ẹ̀wọ̀n lẹ́gbọ́n pé Professor Peller parí. Ṣé Professor Peller pààyàn rí ni? Ẹ̀mí yẹn tí Muhammadu pa lórúkọ Ọlọ́run. Ṣé Professor Peller wọ́n ṣe májíìkì lórúkọ Ọlọ́run ni àbọ̀ pààyàn lórúkọ Ọlọ́run? Ṣé ń gbọ́dọ̀ nàdẹ́ tó sọ tán? Kí wàá láyè rán kóró pọ̀n mọ́.
Ẹ wú ẹ̀yìn wọn. Àṣẹ bíbí tó yẹ ká wal aqibatu lil muttaqin. Ọlọ́run ní nípasẹ̀ the end, nípasẹ̀ ẹ̀yìn lẹ́tìmẹ̀ ní ọ̀pá yọ Ọlọ́run. 28 years like yesterday, just like 28 days. Ẹ wò ó bí àwọn ọmọ ti ń rí, wọ́n multiply ní ti dáadáa.
Alhamdulillah.
Gbogbo ìrìn téèyàn máa ń rìn tí máa ń rìn ní bàbá Professor Peller máa ń rìn. Wọ́n máa ń rìn débi ìyàwó fífẹ́. Gbogbo ẹni ọba kọsẹ̀ ń bi ìyàwó fífẹ́, ẹrù orí rẹ̀ bí ọba dànù yóò fì. Ìyá mi Sílífàtú Àbẹ̀wò, ìyá wa ni wọ́n ní Kìsí. Tó bá jẹ́ wípé ẹ̀mí òkùnkùn kan wá sápamọ́ sí wọn lára pẹ̀lú dán tí bàbá ń pa ni. Ṣé ayé ìyá wa Lady Peller ọ àtúngbọ̀dọ̀ máa dán mọ́ nísìnyí? Ọ àtúngbọ̀dọ̀ máa dán mọ́ nísìnyí.
Ṣé ẹgbọ́n tó ń sọ? Ó ní táyé pé pẹ̀lú ó ní ṣe ó ní táyé pé ẹ̀mí òkùnkùn kan sá sí Professor Peller lára pẹ̀lú dán tí wọ́n pa. Ó ní sáyé àwọn ìyàwó, ayé àwọn ọmọ lè mọ́ da báyìí. Alóúnjẹ ló wá jẹ. Mi ò sọ̀rọ̀ yìí láti bú ìdílé Professor Peller o, torí gbogbo tá a gbọ́n pa bàbá Professor Peller dáadáa dáadáa ni. Wọn ò bá tọmọ ènìyàn kan jẹ́ rí. Ó ní pẹ̀lú pé idán tán pọn àjẹ́ náà kò sàsí wọn la. Ṣé ẹ gbọ́ tó ń sọ láàrin yẹn? Ó ń jẹ́ kẹ́rin mọ̀ pé sọ̀mùtí pé ẹni tó bá mọ̀ pé dán àjẹ̀nú mọ́ sásí wọn la. Ẹ̀yin mùsùlùmí lẹ pa Professor Peller, ẹ̀yin lẹ jẹ́ kí bàbá wọn tọ́jọ́. Buwọ́ náà wá sùn lọ́jọ́ orí rẹ̀. Bó bá ti sùn mọ́ Professor Peller, ó ti tó Professor Peller nígbà tí wọ́n kú. Gbàdúrà kí irúkú tó pa Professor Peller ó pa wọ́n náà. Ntí wọn kó appreciate ẹnu àmì Ọlọ́run, irúkú tó pa Professor Peller ó pọ̀. Ntí wọn kó bóyá nítòótọ́ appreciate irúkú tó pa Professor Peller nù. Ẹ̀pẹ̀nẹ́lẹ́ ní pẹ̀nẹ́pọ̀nsu nípa àkà wa ń dé wa fi celebrate. Kí ló tẹ̀yìn mùsùlùmí yìí tẹ́ ẹ tẹ̀lé làkàyìn náà alápàdúpẹ́. Tí Professor Peller bá sọ níjọ́ tó sọ, tí Professor Peller sọ tẹ́yìn tàbí Professor Peller níjọ́ tó tàbí Professor Peller, tí Professor Peller bá sọ wípé orí ìrun làwọn ètí kò wọn kan dání, tí wọ́n rí yàbá yẹn pa ni. Islam tẹ́ fi pa bàbá, Ẹ fẹ́ fi àwọn ọmọ náà lé mọ̀. Àmì Ọlọ́run lọ gbẹnu ẹ dákẹ́ jẹ́. Tó bá fẹ́ tọrọ owó, tọrọ owó láyé ọ̀tọ̀. Shina Peller kú ló lọ́yọ́ fún ọ. Mọ́ lẹ́nu dúdùn. Òun dójú ti ẹ̀sìn aláwọ̀ tó gbé dání. Òun dójú ti ẹ̀sìn aláwọ̀ tó gbé dání. Ìwọ ò ṣe kavaasi ibi tí Kúránì sọ pé tó ti fi àwọn ohun òpìdán ré. Shina Peller náà, òun náà máa pinná díẹ̀ díẹ̀. Kó o sọ fún Shina Peller pé kó o náà máa pinná mọ́. Mo wá sọ fún ọ lónìí pé tí wọ́n celebrate bàbá Shina Peller, àmì kí ló porúkọ ara rẹ? Ìwọ náà gbàdúrà kí ló kó tó pa bàbá Shina Peller tó pa wọ́n lémèrè kó pa wọ́n náà ẹ́ tó pa Professor Peller. Ìwọ náà gbàdúrà kí ló kó tó pa bàbá Professor Peller kó pa wọ́n náà lémèrè, káwọn ọmọ tiẹ̀ náà ò lè bá a celebrate ẹ̀. Mo tún wá ń bí ọ, àáfàá gbọ́, àáfàá tó great náà, àáfàá yín tẹ́yìn rẹ̀ dàbí ẹ̀yìn Professor Peller yẹn wà wá. Táyé pé àwọn Professor Peller bí wọ́n ṣe ń jẹ́yàn tí wọ́n tí wọ́n gbókìkí wọn nú ayé, dá wá àáfàá yín kan tẹ́yìn rẹ̀ rí bẹ́ẹ̀, dáko ẹ̀. Táyé pé Islam ló ṣe kú ni o. Èyí mò ń fẹ́ yín sọ fún ọ pé Professor Peller kìí ṣe mùsùlùmí sọ fún wa pé èèyàn rẹ̀ ni wọ́n. Àwa mọ̀ pé èèyàn rẹ̀ ni wọ́n, a sọ pé àbá dáadáa ni wọ́n, ṣùgbọ́n Islam tí wọ́n gbé dání tí wọ́n máa fi preach wọn, ó rí wọn bí èèyàn burúkú ni. Tí a ti fẹ́ tọrọ owó yín, ẹ lọ sọ́dọ̀ àwọn mùsùlùmí, àwọn ọmọ táìpá àfa ló bí, àlàjá ló bí, bàbá àwọn Islam ló ṣe kú, àwọn yẹn ni kẹlẹ mọ wàásù fún. Ẹ mọ wàásù àwọn Professor Peller. Ṣé gbọ́? Àwọn ṣẹ̀ṣẹ̀ ti wà làwọn Professor Peller kò sí ní bàbá Professor Peller sì ní nǹkan tí ó wọ̀ mọ́ sí wàásù ìwèrè tó ti gbọ́. Mọ́ lọ mọ́ṣáláṣí, lọ mọ́ sí wàásù. Àmì ọlọ́ọ̀lẹ́bí tó bá ti jàmìlẹ̀ òkèlè méjì ní patí, tẹ́ bá ti wá ní tẹ́ bá ti náwó, ọ̀pọ̀lọpọ̀ yín wà dáadọ́, ẹ̀ mọ̀ sọ wọ́n náà ẹ̀ mọ̀ sọ̀rọ̀ out of content, out of Quran, ẹ̀sẹ̀ wá sọ̀rọ̀ out of Quran. Gbogbo ẹ̀ olólùfẹ́ wa, mo kàn ní rá kórópin lè mú kí mo ti àmì ọlọ́run, mo ti sọ kórópin ilẹ̀ o, mo ti sọ kórópin ilẹ̀. Gbogbo ẹ̀ olólùfẹ́ wa tẹ́ ń bọ̀ wá káàkiri àgbàdo ojú fún òní fún ìtẹ́gbò ní dáṣẹ lórí mi dáṣẹ lọ́fà ẹ̀ àfi gbogbo àsìkò sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wà pátá pé iléeṣẹ́ Renix, gbogbo ayé sì ra òrùngún ẹ̀ wìtì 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 ló ń tà láṣẹ lọ́wọ́ Olódùmarè. Àjíǹde ara yóò mọ̀ jẹ́ wa o, àní sáṣẹ, àní sáìsàn, àní sáàrẹ̀ láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fá. Mo kí wa lẹ́làbọ̀rú ẹ̀ làbọ̀yè làbọ̀yè pọ́síṣẹ́. Kábíyèsí Olódùmarè, iléeṣẹ́ Renix la wà. Wọ́n ti ṣe onírúurú oògùn tí àwọn èèyàn lò fún onírúurú àìsàn tí àwọn èèyàn sì ń kan sára, táwọn èèyàn tó wá ń béèrè pé ah, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí. Láti pé lónìí á dé iléeṣẹ́ Renix láti wá béèrè àwọn àkọ́tún oògùn tí èèyàn tó fi lè wo onírúurú àìsàn tó tún ní fún wa.
Orúkọ tèmi ò yípadà, Ọmọ́wùnmí náà sì ni mò ń jẹ́ láti iléeṣẹ́ Renix Reshape. A ti mú wá sétí gbọ̀yìn ògbóǹtarìgì àwọn oògùn tí ó ti iléeṣẹ́ Renix Reshape jáde, ṣùgbọ́n lẹ́nìí àwọn èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe jáde ni a fẹ́ wá ṣàlàyé fún yín. Àkọ́kọ́ ń bẹ̀, òun là ń pè ní Kiss PP7 antibiotics. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yín pé kò sí ẹni tí ò ní infection lára, ó wà lára tàgbà, ó wà lára tọmọdé. Àgbà la kọ́kọ́ ṣe tẹ́lẹ̀, wàá wá wòye pé àwọn ọmọdé náà, àwọn náà nílò antibiotics láti lè fi cure gbogbo any bacteria or infection tó bá wà nínú ara wọn. Nítorí náà la ṣe ṣe Kiss PP7 antibiotics yìí tó máa ṣiṣẹ́ fún ọmọdé láti lè pa èyíkéyìí infection tí ó bá wà nínú ara wọn. Ìmíì tá tún ṣe, òun tún ni Pure Herb Vision Boost for children. Eléyìí náà, ọmọdé náà ló ní, ọmọdé ló ní. Oògùn ojú ni fún ọmọdé. A ní tàgbàlagbà tẹ́lẹ̀ tí a ti ṣe tá a pè ní Pure Herb Vision Boost tó wà ní oníkóró, ṣùgbọ́n a wá ṣe tọmọdé jáde ní olómi kí ó lè balẹ̀ wo àìsàn ojú fún ọmọdé, nítorí àti kékeré òun la ti ń pẹ̀ta ìrókò. Àwọn ọmọdé náà máa ń ní àìsàn ojú, ó lè jẹ́ àìsàn kan tó ti ṣe wọ́n láti kékeré, òun ló fà á tí ó fi dín pé wọ́n máa complain ojú. Arọ́pọ̀ àwọn ọmọdé tẹ́ pé wọ́n máa ń lo ìgò tí ò lè yẹ kí ó rí bẹ́ẹ̀, láì tí ṣe pé bóyá wọ́n ti dàgbà, bóyá ọjọ́ orí wọn pọ̀ jù. So àwa ṣe Pure Heart Vision Boost yìí fún ọmọdé láti lè lò kí gbogbo ojú ṣíṣú, ojú yíyún, kí ó lè correct gbogbo ẹ̀, kí wọ́n jáwọ́ nu pé wọ́n ń lo ìgò ojú. A tún wá ní èyí tá a tún ṣe eléyìí, BP knockout tea. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, BP ó túmọ̀ sí ìfúnpá gíga. Lóòótọ́ a ti ṣe oògùn ìfúnpá gíga, ṣùgbọ́n oníkóró la ṣe sí, oníkóró la ṣe sí. Ṣùgbọ́n a tún wá rò ó pé ká tún advance ẹ̀, kó jẹ́ pé ká tún gbé, ká tún ṣe tó fi jẹ́ kó máa tún yára tètè ṣiṣẹ́ lára, tí ò ní jẹ́ pé wọ́n máa kọ̀ wà lórí capsule yìí for so long.
Tó máa jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ sí ń lo tíì yẹn, á tún tètè yára láti lè jẹ́ kí gbogbo nǹkan tó wà, gbogbo ìfúnpá wọn kó lè tètè wálẹ̀. Nítorí náà la ṣe ṣe sí tíì. So oògùn BP knockout wa, ó ti wà ní oní powder, ìyẹn ìyẹ̀fun, ó dẹ̀ tún ti wà ní oní capsule fún ẹ̀yin tí ẹ bá ní àìsàn ìfúnpá gíga. A ní àwọn nǹkan míì lọ́lọ́kan-ò-jọ̀kan tí a ṣe, àwọn ìtàmọ̀ sí special product tí kò sí ní àwòrán ẹ̀ báyìí. Ìyẹn wà fún pé àwọn tó bá fẹ́ specially irú àìsàn bí àwọn tó bá ní liver problem, àbáwọn tó bá jẹ́ sickle cell, àbáwọn tó bá ní kidney problem. Àwọn yẹn special product ni tẹ́pẹ́ ẹni tí ó bá pè wá wọlé, tó bá ní irú àwọn nǹkan báyẹn, tó bá sọ fún wa, a máa ṣe specially fún ẹnitọ̀hún yẹn ni. A tún ní àwọn special spiritual products kan tí a ṣe ní iléeṣẹ́ Renis Reshape fún ìwọ tó ní ìdojúkọ kan àbí ìṣòro kan, bóyá yálà ibi tí o ti ń ṣiṣẹ́ ni tàbí ìwọ tó ń tajà tó jẹ́ pé bóyá o pàtẹ o tà ẹ̀mẹ́ pé kò sẹ́ni tí ó máa gbàdúrà kó ń pàtẹ kó má tà. So aláwọn spiritual products kan yìí bíi afa èrò, àwọn èmi ní túdé, àwọn atúwọ́, gbogbo ẹ̀ tí ẹ lè lò láti lè dojú gbogbo nǹkan kíkan tí ó bá ń ṣe yín. Ìwọ tó ń lálàkàlà àbí bóyá àwọn rí pé òun jẹun lójú oorun àbí kankan, ìwọ kàn sí iléeṣẹ́ wa ní Renis Reshape láti ṣàlàyé èyíkéyìí nǹkan tí ó bá ń dojú kọ, àwa yóò sì fún ẹ ní nǹkan tí ó lò láti lè kápẹ́.
Àti ní àwọn oògùn tí wọ́n ti tún ṣe ní Renis Reshape, òun ló ń pè ní black charcoal mouthwash. Ó wà ní liquid, ó wà ní olómi, ó dẹ̀ wà ní powder fún àwọn tí ó ní akókóró lẹ́nu, fún ẹni tí ẹnu ẹ̀ ń rùn. A dẹ̀ tún wá ní weight loss fún àwọn tí ó sanra tó dẹ̀ fẹ́ tó wò pé ara wọn ò wọn láìpẹ́ bára wọn ṣe rí, tó yẹ pé wọ́n dẹ̀ fẹ́ reduce sí normal size, tó yẹ pé wọ́n lè máa ṣe sísí kiri. So òun ló ń pè ní weight loss capsule. Ó wà ní capsule, ó wà ní powder, ó dẹ̀ wà ní olómi.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renis Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renis Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.